Yóò papọ̀ mọ́ ẹ̀gbọ́n wa Bọ́lá Ahmed Tinubu o. Mo sọ fún yín o, gédégbé gà aṣàjẹ́ má sẹ́ni mí, kò papọ̀ mọ́ tiẹ̀ o. Bí ẹ̀gbọ́n wa ṣe máa jẹun sókè, òṣèlú ló ń bá lọ. So ẹ bá kàn sọ pé ó bá even restructuring kò bá mu, kò bá lára mu, kò fẹ́ kí Nàìjíríà restructure. So but ó dáa kán tètè padà sílé.
Ẹ ṣé bàbá.
Jẹ́ńdẹ́lẹ̀ wọ́n ló béèrè ọ̀rọ̀. Ó dáa kán tètè padà sílé torí jẹ́jẹ́ mi mo jókòó. Ẹ̀yàn bá tiwọ́ bọ̀yàn lẹ́nu ńlẹ̀ Yorùbá, èèyàn máa sọ̀rọ̀ ni. Tó o bá béèrè question mi ní sọ̀rọ̀ débi Aṣáájú Bọ́lá Ahmed Tinubu tá a máa fi parí. Ẹ bá sọ̀rọ̀ 4 hours, nǹkan tó bá bí mí ni màá.
Yes, sir.
Ṣùgbọ́n nígbà tó ti béèrè, ẹ̀hẹ́n, má dá mi dúró.
Afẹ́kẹ́ sọ́nà
Tó nígbà tó ti béèrè yìí ń sìn, kó wá sí ẹgbẹ́ tó ní wàhálà nílẹ̀ Yorùbá tọwọ́ ẹ̀gbọ́n wa ò sí níbẹ̀. Ẹgbẹ́ tó ní wàhálà nílẹ̀ Yorùbá, gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí, bí Ọlọ́run ṣe kẹ́ tó, ó ní ọpọlọ ń pa tiẹ̀, is a strategist too, but ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò jẹ́ lọ́kàn dáadáa. Gbogbo sí ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá tó lálùbáríkà tó fọ́ tí ò lọ́wọ́ ẹ̀gbọ́n nú. So èmi ò bá advice yín pé ẹ tẹ̀ ẹ ká kọ́kọ́ gbé ti ọ̀rọ̀ ẹ̀gbọ́n wa sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀gbọ́n wa ni, ẹ jẹ́ àgbé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká kọ́ kọjú mọ́ nǹkan bí tá à ń lọ. Òwe kan mo fẹ́ pa, adití tó lọ sọ́jà ni. Mi ò pè wọ́n ládìtí o, mo kàn ń pòwe ni o. Adití, mi ò pè wọ́n o, ẹ má quote mi o, mi ò pè wọ́n ládìtí o. Adití tó lọ sọ́jà ni. Nígbà tí gbogbo ayé bá sọ pé ilé tó ń lọ o, adití ò ní gbọ́. Àfín ìyẹn latí, ìyẹn á kò lọ́jà. Afọ́jú, ìyẹn latí, á kò lọ́jà. Arọ, ìyẹn latí, á kò lọ́jà. Gbogbo ayé bá kò lọ́jà, adití á wá ní pé òun nìkan ló kù lọ́jà. Nígbà tó bá kù, á wá mọ̀ pé ó yẹ kó o máa wá lọlé. Tó bá yá, owó yẹn ni máa pa fún yín. Torí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, mo sọ̀rọ̀ kan fún yín láti bẹ̀rẹ̀, ẹ máa di ọ̀rọ̀ mi bí bá ṣe ń sọ. Mo ní kì í ṣe gbogbo Yorùbá ló máa fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú. Mo ní on percentage, àwọn tó máa fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú ò ju 3 to 5%. Tá a bá wà lucky la ní 20%. Kì í sábà happen ní gbogbo àgbáyé. Tá a bá wà lucky la máa ní Yorùbá 20%, torí pé a ní grace, alórí ọ̀fẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin ò ní wàrú ọjà tó bá ti gbé kàn tó jẹ̀ ní lọ́wọ́, o ò ní wàrú ọjà. Ibi tó bá ń lọ ni kó máa lọ. Tí ọdẹ bá ń lọ sí oko, tó bá fẹ́ lọ pẹran, tí ọdẹ yẹn bá ti ṣe èméjì, irú ọdẹ yẹn ó máa ń bóko ọdẹ lọ ni, àbí kó má pẹran. So màá bẹ̀ yín, ẹ fi ẹ̀gbọ́n wa lẹ̀. Ọba kan pé ó mà yé wọn, ó mà wá yé wọn lọ́la, bí kò lè yé wọn, ó mà wá yé wọn lọ́la. Ẹ jẹ́ kí n fún yín ní analysis òun bí ní kò má cut mi. Mo fẹ́ fún ẹ ní analysis dáadáa, kò má cut mi.
Yes, sir.
Bàbá Awólọ́wọ̀, kọ́lọ́n ọba kó fọ̀run kẹ́. Bàbá was the premier of Western Region in 1952. Àwa ní self government ní 1954. Nígbà tí bàbá Awólọ́wọ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ilẹ̀ Yorùbá pé òun ti fún wa ní free education, òun ti fún wa ní welfare program, òun ti fún wa ní free health, òun ti fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ní scholarship tó wá di professor lẹ́nìí. Ó wá ní pé nǹkan tóun ṣe nílẹ̀ Yorùbá tílẹ̀ Yorùbá ti dá, ẹ jẹ́ kí n wá lọ sí Nàìjíríà kí n lọ ṣe é ní àpapọ̀ Nàìjíríà. Ibi tí bàbá ti ní problem nìyẹn o. Ó fi inú wénú pé nǹkan dáadáa tóun ṣe ní ilẹ̀ Yorùbá, kóun lè ṣe gbogbo ẹ̀ fún gbogbo Nàìjíríà pátápátá. Àwọn Fúlàní wa ní kí ló jẹ́ bẹ́ẹ̀, kí ló jẹ́ bẹ́ẹ̀? Àwọn oligarchy wọn ní kí ló jẹ́ bẹ́ẹ̀? Wọ́n fẹ́ gbé free education fáwọn ọmọ táwọn mú lóko ẹrú, táwọn sọ di àlùmáńjèrì. Tí wọ́n bá fún wọn ní free education bí i nígbà kó di olórí, kó wá lajú àwọn táwọn ń lò lóko ẹrú ń bì. Arabi tán fi gé bàbá Awólọ́wọ̀ lẹ́sẹ̀ tí wọ́n jẹ́ kó di ni. Nígbẹ̀yìn gbẹ̀yìn ẹ̀ tán rí pé ọ̀rọ̀ ẹ̀ sì ní weight jù as an opposition leader, wọ́n set ẹ̀ up pẹ̀lú treason. Bàbá yẹn ó wà ní àhámọ́, mi ò ní sọ pé ó wà lẹ́wọ̀n fún 3 years. Gowon government ló wá release ẹ̀ ní July 1966. Ó wá fi ṣe finance minister and second in command of in Supreme Military Council. Àdéhùn tí Gowon ní fún ni pé kẹ máa wo military o, táwọn bá ti ṣèjọba fún ọdún 4, àwọn máa ṣe election. Kí Awólọ́wọ̀ tó join government, àwọn máa ṣe election, democratic elected government àwọn gbé fún. Àwọn ìgbà tó di tán parí ogun civil war tán, 1971, bàbá Awólọ́wọ̀ wá pé ah, àdéhùn tá a ṣe ni pé a gbọ́dọ̀, military government ò gbọ́dọ̀ pẹ́ jù, ẹ̀ka gbéjọba lẹ̀ ò gbéjọba. Ìgbà tó di 1973, bàbá Awólọ́wọ̀ resign. Ìgbà tí bàbá Awólọ́wọ̀ resign ní 1973, In 1979, wọ́n open, Ọbásanjọ́ led government open political space pé kí àwọn èèyàn wá contest. Bàbá Awólọ́wọ̀ wá contest ní abẹ́ UPN. Àwọn Yorùbá náà fẹ́ two third, òun ló ṣe ẹ̀kú lẹ́nujọ́ mẹ́ta yìí o, Atákínlóye àti bàbá wa Abíọ́lá gbà yẹn tí ò tí ì padà wálé, àwọn náà ṣẹ́ bàbá Awólọ́wọ̀ lẹ́sẹ̀ náà jẹ́ ó di president. Bàbá Awólọ́wọ̀ wá sọ ní December 2000, 1983, ó ní kí gbogbo ọmọ Yorùbá lọ gbàwẹ̀, kọ́ gbàwẹ̀ pé ó lè kà kí ọba àbí tó ti máa fún the second rigging of the election of Awo in 1983. À ń parí, gbogbo Yorùbá ń parí àwẹ̀ yẹn tó báyìí ní coup d'état wá tí Buhari led government dé. And tẹ bá mọ nǹkan tí ojú bàbá yẹn rí lọ́wọ́ àwọn Yorùbá nìkan, lọ́wọ́ àwọn Yorùbá náà tí ò ń ṣe Haúsá Fúlàní, Yorùbá dáadáa tí bàbá yẹn fi pilẹ̀ faṣọbúra ní 1987 ni. Nígbà tí bàbá Awólọ́wọ̀ lọ tán, alágbára kan nìyẹn o. Wọ́n bá ní alágbára, Awólọ́wọ̀ lálágbára tí Ọlọ́run fún wa. Lẹ́yìn Odùduwà, kò tí ì sí ilẹ̀ ọmọ Yorùbá kan tó popular bí Awólọ́wọ̀. Kò rí president yẹn ṣe o. Bàbá wa MKO Kashimawo Abiola, ó wá sí Kẹ́nẹ́, ó wá tọrọ dáríjì, gbogbo àwọn bàbá Awólọ́wọ̀ dẹ̀ dáríjì. So ó wá padà sílé. In 1992, ó bá náà fẹ́ ṣe president. Ó lọ́ra. Tẹ́ bá rántí pé ibi tí MKO Abiola wọlé sí àwọn Haúsá lára tó, nígbà tí crisis ṣẹlẹ̀ tí Sultana tó fẹ́ ṣe, tó fẹ́ jẹ Sultan of Sokoto, crisis yẹn yí bàbá ló wà lórí, ó yí lọ́wọ́, ó láti pe Chief MKO Abiola lọ́ba parí ìjà Sokoto yìí. Chief MKO Abiola ló parí ìjà ọ̀rọ̀ Sultan tí wọ́n fi jẹ Sultan. Wọ́n ó ra mọ́tò, ó ra gbogbo ẹ̀, ó pín fún gbogbo wọn. Ó dẹ̀ jẹ́ kí Sultan bẹ̀ yẹn jẹ́ peace dẹ̀ wà ní Sokoto. Kò sí emir tó lágbára ní ilẹ̀ Haúsá tí Chief MKO Abiola ò close mọ́. Àwọn ọba ilẹ̀ Yorùbá náà, ó close mọ́ wọn. Ó win election ní 1993, wọ́n gé lẹ́sẹ̀, wọ́n jẹ́ wọ́n annul election yẹn. Nígbà tó ti máa sọ̀rọ̀, wọ́n tì mọ́lé ní 1994. Ó wà ní prison fún 4 years, wọ́n dẹ̀ pa sí prison. Kẹ̀máa wò ó dìkejì o, ẹ̀gbọ́n wa náà ti wá gbé ó tiẹ̀ fi ó tún léṣe. Èèyàn gbọ́dọ̀ tún léṣe. Gbogbo àwọn tó ti bájà wá, kọ́kọ́ parí ìjà pẹ̀lú wọn kó tó ní o fẹ́ jẹ president Nàìjíríà. Ó kàn rò pé owó wà lọ́wọ́ ẹ̀, ó ní nǹkan míì tówó máa ń rà ń gbà míì. Wọ́n sọ fún Chief MKO Abiola nígbà tó náà fẹ́ jẹ president ní second time Shagari, àwọn Umaru Dikko sọ pé president is not for sale, pé o kàn lówó tiẹ̀ ní, àwọn ò ní ta president yìí. So ẹ̀gbọ́n wa náà ti bẹ̀rẹ̀, and àwọn mistake tó ń ṣe àsúnmọ́ra. Buhari ṣe wọlé, kò tí ì lóṣù 2, wọ́n ti ń gbégbá president. Distraction ló máa jẹ́ fún federal government. Wọn ò ní gbà fún ẹ. Wọ́n ti mú ẹ ẹni mi ìjọ tó ti sọ pé ó fẹ́ jẹ president yẹn. Wọ́n yí ẹ̀ tí election bá tó bá fẹ́, tó bá fẹ́ ṣe election, òun lèèyàn ṣẹ̀ máa ń raise ambition ẹ̀ jáde. So ó ti wà early jù, ó ti jẹ́ kán short yẹ. Oògùn tó bá dẹ̀ fẹ́ ṣe president, wàá jẹ́ kó kú ọdún kan tó máa fi ṣe election, kó jẹ́ 2002, kó lè raise ẹ̀, wàá ti máa ṣiṣẹ́ ẹ̀ lábẹ́lẹ̀. Kì í ṣe pé Buhari ò tí ì lọ́dún kan, ó ti ń distract ẹ̀ pẹ̀lú president. Kò sígbà tí president ò ní tó ní react. Tó nǹkan tá à ń sọ pé ó gbọ́ nǹkan tó ẹ fẹ́ yìí o, ẹ̀gbọ́n wa o, mi ò rò pé ó fẹ́ o. Kì í má sọ pé kò fẹ́, mi ò rò pé ó fẹ́, mi ò rò ní o. Ẹ restructuring náà, mi ò rò pé ó fẹ́ o. Nǹkan tó ń fẹ́ ni pé kóun di president Nàìjíríà, kóun kájọ jẹun sókè. Wọ́n ti ń jẹun sókè lókè, a ní ẹ jẹun sókè kẹ́ gbádùn ara yín. Nǹkan tẹ́gbọ́n fẹ́ nìyẹn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lórí ẹ̀gbọ́n.
Our success is the future of this country. If it is food, we have enough to eat for ourselves and our children. If it is management of our family, we can do it for ourselves without seeing you. But we all say we must get together to rescue this country.
Yes.
So that the future of your children, my own grandchildren, and yours, we have a country they can be proud of. Our opposition As you are asking them to go and vote, I have one secret for you. Let me ask the question. If you know you can win, will you fight and disrupt the vote?
Not at all.
Eh?
Not at all.
When you know you are sure to win, will you fight and disrupt the vote?
No way. No way.
The opposition. Your job is not to stay and make sure that they fight alone, that they vote alone. Your job is to protect that vote, to make sure that anybody wants to fight, you don't allow them to fight. Because you know you are winning. You have everything to lose. Any vote they disrupt is your vote. Any vote they cancel may be your vote. So the job is not one, getting people to vote, but getting people to protect that vote. Eh? Now listen to me.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.